Thank Him for the grace that you receive from Him. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú Ọlọ́run yìí. Give God the praise, appreciate Him. God for your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé rẹ àti ọ̀nà rẹ gbogbo. I want us to thank Him. Mo fẹ́ kó dúpẹ́ fún àánú ńlá èyí tí Ọlọ́run fi fún ayé rẹ ní. Just give God the praise for that love of Him in your life right now. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, ọwọ́ àánú èyí tó fi gbà wá, ọwọ́ àánú èyí tó fi kó wa yọ. Somebody just thank Him for that grace of love of God for you, for me, for your children, for your family. Thank for the love of God that you receive from Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa ṣeun fọwọ́ oore ọ̀fẹ́ èyí tí mo rí gbà lọ́wọ́lọ́wọ́. Thank Him for that love of God for your life. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé rẹ ṣẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ọwọ́ àánú Ọlọ́run lórí ọ̀nà rẹ gbogbo. Olúwa ṣeun o, ìwọ tó pọ̀ ní pàtẹ agbára. Olúwa ṣeun o, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ lórí ayé mi. Olúwa ṣeun o, ìwọ tó ní gbogbo agbára lórí ọ̀nà mi gbogbo. Some appreciate Him and honor Him right now and give God the praise. Olúwa ṣeun, Olúwa ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa, dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ sẹ́. Jésù ṣeun fún ìyanu rẹ̀ lórí ayé mi. Somebody thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, mo mọ̀ bẹ́ẹ̀. I've sinned against you, O God. Olúwa, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, mo mọ̀ bẹ́ẹ̀. Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá máa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ó ní olódodo ní Ọlọ́run láti dárí gbogbo àṣírí jì àti láti wẹ̀ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wẹ̀ mí mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Redeem my life from all my sins. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Olúwa, wẹ̀ mí mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Redeem me from my sin, O God. Ẹ kó pe orúkọ Jésù màmá. Sọ fún Ọlọ́run, Olúwa, fẹ̀jẹ̀ rà mí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Bible say all have sinned and fall short of God's glory. Ó ní gbogbo wa la ti ṣẹ̀ láti ti kùnà ògo Ọlọ́run. Ẹ ká pe orúkọ Jésù. Ẹ pé Ọlọ́run jọ̀ọ́, mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì. Sọ fún Jésù kó dáríjì ọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tá a ti ṣẹ̀ sí Ọlọ́run nínú ìwà àti ní ìṣe, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi. Béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ṣàánú fún mi. Ayé mi kó rà àánú ńlá gbà. Ayé ọmọ mi kó rà àánú gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ayé mi kó rà àánú gbà. Ọlọ́run, pe orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Pé kí ayé rẹ kó rí àánú ńlá gbà. Olúwa, fọwọ́ àánú rẹ gbà mí. Olúwa, fọwọ́ àánú rẹ gba ayé mi. Pray and ask God for His mercy over your life. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ọ̀nà mi gbogbo. Ẹ kó béèrè fún ọwọ́ àánú yẹn. Olúwa ṣàánú fún mi. Àánú ni. Kò yẹ kó mọ̀ ṣe o. Kò yẹ kó mọ̀ wá wù. Ask the Lord to have mercy. Olúwa ṣàánú fún mi. Lénìí láàárọ̀ yìí, ṣàánú fún mi kọ́jọ́ má bàa lọ mọ́ mi lọ́wọ́. Olúwa ṣàánú fún mi kí má bàa dẹni yẹ̀yẹ́ láàárín ẹbí. Ask Him to have mercy on you in the name of Jesus. Orúkọ Jésù yẹn dáadáa. Ask the Lord to have mercy upon your life. Ayé mi ń fẹ́ àánú. I need your mercy, O God. Mò ń fẹ́ àánú ìwọ Ọlọ́run. I need your mercy in my life. Mò ń fẹ́ àánú rẹ nú ayé mi. I need your mercy in my home. Mò ń fẹ́ àánú rẹ nú ayé àwọn ọmọ mi. Somebody pray for God's mercy right now. Ask the Lord to have mercy upon your life. Kí àdúrà yìí kó ṣe ìtẹ́wọ́gbà. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ayé mi ráàánú gbà. Olúwa ṣàánú fún mi. Iṣẹ́ mi ráàánú gbà. Olúwa ṣàánú fún mi.
Ọ̀nà mi ráàánú gbà. Lónìí, ẹ fi àánú bẹ̀ mí wò. Pray for God's mercy, that the mercy of God to visit you wherever you are. Orúkọ Jésù dáadáa. Olúwa fi àánú gbà mí. Àánú ni. Mo mà dúà gbà kọ́. Mò ń gbàwẹ̀ kọ́. Àánú ni o. Not him that willeth, not him that runneth, but the Lord that showeth mercy. Béèrè fún àánú Ọlọ́run. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run lórí ayé rẹ, lórí ayé ọmọ gbogbo. Ní orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ìwà ayé mi rí àánú lágbà. Ask the Lord to have mercy upon your life. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ kó porúkọ, the Lord should visit your case today. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Porúkọ Jésù dáadáa bí tó wà. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ask for the great intervention of God. Ẹ ká béèrè fún ìdárò. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Porúkọ Jésù dáadáa. The Lord God of heaven to visit your life. Ẹ ká porúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Olúwa dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi láàárọ̀ yìí. Somebody pray and talk to God. Pé kí Ọlọ́run ọ̀run kó dá sí ọ̀rọ̀ ayé wa. Ó dán kí ọ̀rọ̀ yẹn kó dá, kọ́lọ́run kó dá sí o. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I believe those on Showers of Blessing, can you hear me, please? Ẹ̀yin tí a lórí Showers of Blessing, kẹ́ ẹ ṣe lè gbọ́ mi. If you can hear me, please just let me know. I know that can you stop? Please let me know. Type you can hear me, please. Let me know that on those on Showers of Blessing. Yes. If you are there, you can just say you can hear me. Okay, thank you very much. Okay. Yes, okay, thank you. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Ask God for divine intervention today. Bẹ́ẹ̀ porúkọ Jésù. Ask God this morning for divine intervention that will change the story of your life. Olúwa dá sí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ask the Lord Jehovah God for divine intervention concerning your case. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dá sí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Somebody begin to pray. Olúwa dá sí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ayé ọmọ mi kó ní ìyanjú. Somebody pray for divine intervention of God. Èèyàn kọ́kọ́ béèrè fún ìdásí Ọlọ́run. Ask for divine intervention of God. Ní orúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Orúkọ Jésù. Ask for divine intervention of God. Ẹ béèrè fún ìfọwọ́kàn Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ask for divine intervention of Holy Spirit. Ẹ má dá sí ọ̀rọ̀ mi. Orúkọ Jésù dáadáa. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá. Dá sí ọ̀rọ̀ ayé mi. Pray for divine intervention of the Lord. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi lónìí. In the name of Jesus. Olúwa dá sí. Divine intervention of God. Let it manifest in my life. Ní orúkọ Jésù. Divine intervention of God. Let it manifest in my home. Ní orúkọ Jésù. Somebody pray and talk to God. Ask God for divine intervention of Him. Fún ìfọwọ́kàn agbára ńlá. Divine intervention. Ní orúkọ Jésù kí ayé ẹni kó gba ojútùú. Ikabarusatelia. Ẹ pe orúkọ Jésù dáadáa. Lord, let there be divine intervention of your power to bring me out of this failure, to bring my life out of this barrenness, to bring my life out of this sickness, to restore back to me all what that is mine. Kó dá gbogbo ohun tó jẹ́ tèmi padà fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Divine intervention of God. Divine intervention of God. Ìfọwọ́kàn Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Divine intervention of God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Bàbá, ọ̀rọ̀ ayé mi jẹ́ kó Sẹ́ o. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. The Lord should help you to finish well. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi. Bàbá, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé ọmọ mi, bàbá mi o. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Ayé ń dúró dè ọ́, Ọlọ́run mi. Wọ́n wo bí tí ó gbé gbà láyé sẹ́. Ìwọ la mọ̀, Olódùmarè, bàbá mi àgbà. Alágbára gíga o. Nínú ayé àwọn èèyàn yìí. Jẹ́ kọ́rọ̀ ayé wọn kó yọrí sí rere káyé lè mọ̀ pé ìwọ lọ́lọ́run wa. Ní gbogbo ọ̀nà ní bàbá. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí. Nínú ọdún yìí mo bẹ̀bẹ̀, Ọlọ́run mi. Jẹ́ kó yọrí sí rere o. Óyá óyá, jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ iṣẹ́ mi, ọ̀rọ̀ iṣẹ́ mi tí mò ń sọ, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi tí mo wí o, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ó yá, sọ fún Ọlọ́run aláìṣẹ̀. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sẹ́. Bàbá, ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Ẹ pé orúkọ Jésù bí tẹ wà. Lord, settle my case this morning. Let there be great intervention of your power. Olúwa mi lè dá lè ṣe. Tó tíyàn bá lè ṣe wà, èèyàn á ti parí ẹ̀. If you can able to do it, you should have finished it by now. You should have have it by now because you can't have it. Because you can't do it by your own power. That's why you are here, that you are lifting your voice before God. Ẹ pe orúkọ Jésù, Olúwa dá sí ọ̀rọ̀ mi. Let there be great intervention of God. O ti fẹ́ mú ìrìn àjò èní rèé. Ìrìn àjò ayé rẹ̀ ò gbúdọ̀ máa mófo mọ́. No more failure, no more sickness. Ask the Lord for divine intervention for your case. Olúwa jẹ́ ó yọrí sí rere. Ẹ jẹ́ kó yọrí sí ìrìn àjò tí mo rìn sórílẹ̀-èdè yìí. My journey to this land. Ìrìn àjò tí mo rìn délé ọkọ. Ẹ pe orúkọ Jésù lórí ọmọ sẹ́. Ẹ jẹ́ kó yọrí sí rere. Ask the Lord to make it good. Ask the Lord to make it good. Orúkọ Jésù. Ẹ jẹ́ ó yọrí sí rere. Father, let there be success. Let there be fulfillment concerning my life. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ ó yọrí sí rere sẹ́. Olúwa jẹ́ ó yọrí sí rere. Ọ̀rọ̀ ayé mi ni. Ọ̀rọ̀ ayé ọmọ mi ni. Ọ̀rọ̀ iṣẹ́ mi ni. Ọ̀rọ̀ ilé mi ni. Ọ̀rọ̀ ayé ọmọ mi ni. Ask the Lord for divine intervention. Olúwa jẹ́ ó yọrí sí rere. Iṣẹ́ mi sẹ́. Iṣẹ́ mi sẹ́. Iṣẹ́ ayé mi sẹ́. Ọ̀nà mi sẹ́. Ohun tí mo dáwọ́ nínú ọdún yìí ní orúkọ Jésù. Ask the Lord that Lord should make it good. Ask the Lord for divine intervention. Olúwa jẹ́ ó yọrí sí rere. Kó yọrí rere fún mi láyé. O ò gbúdọ̀ jìyà. Ayé rẹ ò gbúdọ̀ mọ̀ṣì mọ́. Ayé rẹ ò gbúdọ̀ mẹ̀gàn. Ẹ gbàdúrà. Olúwa jẹ́ ó yọrí sí rere. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. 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 Ẹ̀tọ́ mi máa bọ̀ wá. Ẹ̀tọ́ mi máa bọ̀ wá. Ní orúkọ Jésù, kó yọrí sí inú ọdún yìí. Gbogbo ohun tó ń lé, gbogbo ohun tó ń béèrè fún. Ẹ gbàdúrà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa jẹ́ ó yọrí sí rere. Olúwa jẹ́ ó yọrí sí rere. Olúwa jẹ́ ó yọrí sí rere. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Olúwa bá mi bìwó. Gbogbo igi ìdíwọ́ tó dó síwájú mi. I'm talking now to somebody now. I'm talking to you right now. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ni.
Gbogbo tó dàbí tó dúró síwájú rẹ, whatever thing that is standing tó dàbí igi, igi tí ò fẹ́ kí n kọjá, tí ò fẹ́ kí n rọ́nà lọ, Olúwa bá ń bì wó lónìí. Whatever thing that is standing before you, that stands before your life, èyí tó dúró bí ìdènà tàbí ìdíwọ́, Olúwa mú kúrò. Whatever thing that's before you tó dúró síwájú rẹ tí ò fẹ́ kó rọ́nà lọ yìí, ẹ pe orúkọ Jésù. Mo ní Ọlọ́run ò le tó bẹ́ẹ̀ yẹn láti má fún ọ lé oore tó fẹ́. Ọlọ́run ò fẹ́ kó káyé ní ọ lára pé ó ṣáà máa gbàdúrà, máa gbà, máa gbà. Ọdún kìíní máa gbà, máa gbà, máa gbà. Ọdún kejì máa gbà, ọdún kẹta máa gbà, ọdún kẹrin máa gbà, máa gbà, ọdún kẹfà máa gbà, máa wọn gbé gbà míì. Sátánì ló ń ṣiṣẹ́, Sátánì ló ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ọdún kìíní tó ń sọ ẹ́ tó o bá kú òun bẹ́ẹ̀, if you are still with him, ó ń sọ̀rọ̀ di alágbára ní Ọlọ́run ni. Ṣùgbọ́n Sátánì lè máa pé mò ń frustrate ẹni yìí. Ṣùgbọ́n ẹni yẹn tó súnmọ́ Ọlọ́run tí ò give up, ó ń sọ̀yàn di alágbára ni. Tíyàn bá dúró dolúwa ní ìṣòro tó dúró dolúwa, ó bèèrè pé ó máa ń tu agbára wọn ṣe ni. When you stay with him in times of trouble, he renew your strength. I know it can be frustrating. I know it can be tiring. Say, "I'm tired. I can't do this anymore." I know that. But you can just still hold on to him, to God. And the miracle is going to manifest in your life. God has made a promise to them that believe in him that he will not put them to shame. Ẹ pe orúkọ Jésù níbi tó wà. Gbogbo tó dàbí ìdènà àti ìdíwọ́ níwájú mi sẹ́, ó yá, palẹ̀ mọ́. Gbogbo tí ò jẹ́ kí n rí ohun tí mò ń béèrè gbà. Whatever thing that is standing before you, for you not to receive the request, your request before the Lord. Whatever that stands before your life, èyí tí ò jẹ́ kí n rí ohun tí mò ń béèrè gbà. Gbogbo tó ń fi ayé ní mí lára, gbogbo agbára tó ń pa mi lójú, tó ń jẹ mí níyà, ó pe orúkọ Jésù. Gbogbo agbára tó ní kí ayé mi máa mófo, ẹ pe orúkọ Jésù. Mo ní Ọlọ́run kọ́ ló ń fìyà jẹ o. You must able to define that it's not God that is tormenting you. Sátánì ní lórí iṣẹ́ ibi. Ẹ bá wí lórí ayé yín lónìí. Olúwa bọ̀ wí o, kó wájú mi. Gbogbo igi tó dúró bí igi ìdíwọ́, gbogbo tó dúró síwájú ọ̀nà ayé mi, ẹ pe orúkọ Jésù. Ó yá, pòórá. Ìwọ agbára kágbára èyí tí ń jíire gbé, ìwọ agbára kágbára èyí tí ń gbére sálọ, ohun tí ò jẹ́ kí n rí ọlá Ọlọ́run, whatever things, gbogbo ohun tí ò jẹ́ kí n rí agbára rẹ nínú ayé mi lónìí, mọ́lọ́run lanu kó gbàdúrà. Ask the Lord to remove it from your life, from your way. Ìwọ igi ìdíwọ́, kó wájú mi. Ìwọ igi ìdènà, kó wájú mi. Ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù dáadáa. I hope you are praying. Mo lérò pé ó ń gbàdúrà yẹn pé jáde, sọ jáde ni. Maeli kaori paori ṣáìdà. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ igi ìdíwọ́, ìwọ ìdènà níwájú mi, agbára kágbára tí ń ṣiṣẹ́ bàjẹ́, agbára kágbára tí ń ṣiṣẹ́ ìdènà, every power that is working against the progress of your life, every power that is working against your life, ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára náà, wọlẹ̀ lónìí. Gbàdúrà ní orúkọ Jésù. Ìwọ agbára èyí tí ń jírí ayé mi gbé, that power èyí tó dó síwájú ayé rẹ, èyí tó dó síwájú ayé ọmọ, èyí tí ò fẹ́ kí ọmọ ṣe rere, gbogbo ẹni tó fẹ́ mú ìrìn àjò ọmọ gùn, gbogbo ẹni tó fẹ́ kọ́ ọmọ débẹ̀ kíákíá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ẹni tó fẹ́ kó gbádùn ọmọ, ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ní kó ṣiṣẹ́ kó dànù, ai makaili poria, orúkọ Jésù. Gbogbo alágbára tó ní kó ṣiṣẹ́ kó dànù, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tó ní kò sí èrè fún ọ láyé, ó yá, ó yá, lórí ọmọ, lórí iṣẹ́, ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára náà, wọlẹ̀, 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 wọlẹ̀. Ó yá, wọlẹ̀. Gbogbo agbára kágbára tí ò fẹ́ kí n ṣe, tí ò fẹ́ kí n jẹ ní ohun tí mo ṣe láyé, ilia makali poria, orúkọ Jésù rà. That power that want you to work and throw it away, that power that want you to have success, that power that is robbing you, in Jesus' name we pray, amen. Sometimes people can say, "Àwọn agbára wo nìyẹn? Are you sure?" Ẹ kàn máa ń mẹ́kàn ń sẹ́, just a side thing. Kò sí nǹkan kan bí kankan. Ayé ò ń ṣèyàn. Ẹ tó sọ pé ayé ò kì í ṣèyàn, wọ́n ti ń ṣe òun gangan. Mo ti gbọ́ dáadáa rí pé ẹ ṣọ́ọ̀pù ayé máa ń ṣèyàn ṣá. Ayé ń ṣèyàn o. Ẹni tí nǹkan bá ló mọ̀ pé nǹkan ṣe òun. Hallelujah. Ẹni tó sọ pé ṣe sọ pé ayé ń ṣèyàn, ṣe sọ pé there's an enemy there?
You sure there's an enemy? Did you see all this? No, I don't really believe all these things. Ah, ò ní rí ìjà ayé. Ọlọ́run ò ní fi ọ́ sọ́wọ́ ọ̀tá. Bíbélì gẹ́gẹ́ ò sọ bẹ́ẹ̀. It's not biblical. It's not scriptural. That kò sí nǹkan kan, nǹkan wà. Torí Bíbélì sọ fún wa. Ó sọ fún wa ní Ephesians chapter 6. He say finally, ẹ gbọ́ pátá o, lẹ́yìn gbogbo ọ̀rọ̀ tó ti sọ. Ó ti sọ, if you look at that word in that Ephesians chapter 6, verse, he say he has talked about the servant obey your master, and also master love the Lord, do all kind of stuff. In verse 9, he said, master, do the same. Ó ní ẹ̀yin ọmọọṣẹ́ máa gbọ́ tọ̀gá yín o. And some people have used that to oppress many people in life. We submit to us. The Lord says you should submit. They have used that in America for a long time. But also they never look at the verse 9. He said, ye master, do the same unto them. When I looking at the verse 6, that master, servant should submit to his master in everything. Ah, I was trouble in my heart. Ah, eh. He said in all things. Even though at the behind, Ọlọ́run máa fún master lágbára o. Ó fún master nìkan lágbára. He gave the master all the power. But no, also you look at it in verse 9. He said, and ye master, do the same unto them. So kò fún wa ní ààyè nìkan pé the master also do the same. He said, forbearance in treating, knowing that your master also in heaven, neither there is respect of the person with him. There's no respect of the person with him. So he is telling us. So after he has finished all those things, now he come to conclusion in verse 10. He said, finally, my brethren, ẹ̀yin ará mi, be strong in the Lord. Ẹ jẹ́ alágbára ní Olúwa o. And in the power of his might. Nínú agbára rẹ̀, ẹ jẹ́ alágbára ní Olúwa. Why is he telling you? Is he causing you to afraid? No, because of what is around. Because of what the spiritual world that you cannot see. Ayé tí ò lè fojú ojú èèyàn ò lè rí àfi tí Ọlọ́run bá ṣí ọ lójú. Mo gbàdúrà kí Ọlọ́run kó ṣí ọ lójú lónìí. Àmín. Ọ̀pọ̀lọpọ̀ tí ó dá kọ́lọ́run ṣí ọ lójú, ìyẹn á máa àdúrà tá gbà. Ó dá kí Ọlọ́run kó ṣí ẹ létí, wàá mọ ohun tó sọ jáde. Kò yẹ kéèyàn gbàdúrà nìkan, ṣùgbọ́n kí Ọlọ́run kó ṣíyàn lójú ó dá lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ a máa ń gbàdúrà pé bá ń gbàdúrà, ṣùgbọ́n àtẹ̀tí bọ́ ta wa sọ̀rọ̀ àtọ́. Torí pé I told us it's a revelation. Àdúrà revelation ní pé wọ́n sọ bìkan kan, revelation ní àdúrà. Ọlọ́run ló máa ń fúnyàn. That's why kí ẹ̀mí mímọ́ kó darí wa. Olúwa kọ́ mi ní ohun tí ó wí. Olúwa kọ́ mi ní ohun tí ó sọ. Wàá sì sọ, ogun ayé yẹn á parẹ́, á disappear. Ọ̀pọ̀lọpọ̀ ti lè gbàdúrà dẹ̀ lọ síwájú ẹlòmíì pé mo fẹ́ kó gbàdúrà báyìí. Kí lẹ wí? Mo fẹ́ kó gbàdúrà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ gbà míì tí máa gbàdúrà fẹ́ lómi, orúkọ Jésù, ọ̀tọ̀ ní nǹkan tí màá sọ. Mo máa rí sometimes, so I pray for some people. Pé mo fẹ́, ta ló tẹ̀ fẹ́ gbàdúrà ńjọ́ kan tí mò ń béèrè? The I could remember. And I'm saying something else. Ah, praise the Lord. I was, yes. I think I've shared with you. There's a woman that came one time. So I was praying. She came for something else. Ah, and I said to her, ah, Mama, àdúrà ọmọ yín kọ́ ọmọ yín má wẹ̀ wọ́n ni. Mama, àdúrà kẹgbà pé kọ́ ọmọ yín má wẹ̀ wọ́n. Ó lajú wò mí ní, ah, ọmọ mi má wẹ̀ wọ́n báwo? Ọmọ mi ọlọ́pàá ni nà. Báwo lè ṣe wẹ̀ wọ́n? Mo ti sọ fún yín rí àbí? Mo ní revelation ni. Ọ̀tọ̀ ní nǹkan tó bá wá. Mo ní màmá ẹ gbàdúrà fún ọmọ yín kọ́ ọmọ yín má gbà mí kọ́tọ̀kọ̀tàn. Ó dà eléyìí ní ojú tèmi náà kọ́tọ̀kọ̀tàn torí èmi náà mo kàn sáà ń sọ̀rọ̀ ni. But I look back to it some other kí mo kàn ń sọ̀rọ̀. But èmi náà kò yé mi kí màmá màmá yẹn lajú tó wò mí. Pé what do you mean? Pé my that boy is a police man. Ó ní ọmọ yẹn police ni. Báwo ló ṣe fẹ́ lọ sẹ́wọ̀n? Mo ní gbàdúrà kó má lọ ẹ̀wọ̀n. Ọmọ yín, ọmọ ẹ̀ méjì, they are in good position that pé wọ́n ń ṣe, they have a good character at least. Ó títí pé it's okay. Mo ní revelation ni. It's not like kò pẹ́ bóyá bí oṣù, hello pastor, n bá gbé, pray for me.
Mo ní kí ló ṣẹlẹ̀? Èmi tẹ̀ ti gbàgbé. Ọmọ yẹn wọ́n ti fẹ́ rán sẹ́wọ̀n. Hallelujah. I told us prayer is revelation. Prayer is revelation. That's the purpose of me sharing that story with you. Ọlọ́run ló máa ń kọ́yàn tí yẹn ń sọ. That's why you depend on him. You depend on him. Mo ní sometimes àdúrà lè dá létí, ṣùgbọ́n kò tiẹ̀ dọ́dọ̀ Ọlọ́run, kò tiẹ̀ mú yẹ Ọlọ́run àgbẹ̀ kí ni wọ́n sọ kò yí ọ. Ṣùgbọ́n gbàtà bá allow Holy Spirit inú wa, Ọlọ́run gbàdúrà náà mi, kọ́ mi ní ohun tí ó ń sọ, kọ́ mi ní ohun tí ó wù tí ayé mi ó fi gba àtúnṣe, that my life will receive a total change, a total restoration. Gbà tí ẹ̀mí bá sọ̀rọ̀ nù rẹ, gbà mí ẹ̀mí máa ṣí ọ lójú, máa gbàdúrà báyìí o, máa gbàdúrà, nǹkan bá o, nǹkan ń bọ̀ o. Ah, àìmọye gbà mí mo fẹ́ kó máa gbàdúrà báyìí, nǹkan báyìí ń bọ̀, nǹkan báyìí ń bọ̀, nǹkan báyìí ń bọ̀, ẹni báyìí, nǹkan báyìí ń bọ̀. Revelation ni. And how do we get to that place? Is having fellowship with God. Is a place of fellowship. You can only get to the place of revelation is a place of fellowship with Him when our totality is for Him. Hallelujah. Hallelujah. I pray the Lord will take us there. Every one of us. Gbogbo wa la need àti èmi gangan náà mo need it. We all need it. So we will not beat around the bush. So we're able to pray and receive an answer quickly. Bí ká kọ gbàdúrà ọ̀pọ̀lọpọ̀ mo ní kó dọ́dọ̀ wòlíì lónìí, ájú ẹ̀ sáwẹ̀ ní gbogbo wòlíì ájú ẹ̀ sáwẹ̀, àbí tó bá jẹ́ wòlíì ọlọ́lẹ̀ nìkan ló kù. Ìyẹn omi ìpolówó ní gbogbo àwẹ̀ o. It's just a normal thing. I'm just saying the truth. Àfi tó lu gbàmí sọ pé Olúwa kì í sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbàwẹ̀, but wòlíì ájú ọ̀sáwẹ̀ ní orúkọ Jésù, ẹ lọ gbàdúrà ọjọ́ 7, ẹ lọ gbàdúrà ọjọ́ 3. Sọlúwa ló sọ bẹ́ẹ̀? Olúwa lè má sọ bẹ́ẹ̀. Ó kọ̀ pé that is time, that is things to do, pé normal. Praise the Lord. Gbàmí Olúwa sì sọ gbàdúrà ọjọ́ báyìí. Mo ti rí sometimes God has told me gbàdúrà fẹ́ni báyìí, gbàwẹ̀ fẹ́ni báyìí, but mo mọ̀ pé wòlíì á ti dé sọ fún ẹ pé gbàwẹ̀ ni kò sí, ẹ lọ gbàdúrà ọjọ́ 3, ẹ lọ gbàdúrà ọjọ́ 3. Gbàmí Olúwa lè má sọ pé gbàdúrà ọjọ́ 3. Àwọn kọ̀ wò pé ohun tó dáa ni. Is it bad? Nothing bad. If you believe in, it's not that you're going to get it, but kò ń ṣe gbogbo àwẹ̀ náà yàn lọ́lọ́sọ ẹ ká gbà o. Ṣé èmi náà lè wà bẹ́ẹ̀? Sure, ó possible, yes. Ṣé ẹ̀yin náà sọ nípa? Yes, sure náà. Mo kàn lè ok gbàwẹ̀. Pastor, yes, ó possible, yes. But àfi tó Olúwa bẹ̀rẹ̀ gbà mí, Olúwa dẹ̀ sọ ẹni báyìí lọ gbàdúrà. Gbà mí yẹn aka rò pé not things to do, normal normal thing, you have been in it, you have. Ẹ ká gbàdúrà. Olúwa ṣí mi lójú, Olúwa ṣí mi lójú ẹ̀mí, ṣí mi létí ẹ̀mí, sọ̀rọ̀ sí ayé mi, speak into my life. Olúwa bá ayé mi sọ̀rọ̀. Mo fẹ́ kó níwọ̀ ìgbèkùn yìí. I want to come. I have been in this for long time. Mo ti wà ní eléyìí tipẹ́tipẹ́. Agbára rẹ sọ fún pé o lè mú mi jáde. Your word has declared to me that you can bring me out. Olúwa mú mi jáde. Fọhùn sínú ayé mi. Máì kọ́ọ̀rì pàwọ́rì ṣáìdà. Ẹ pe orúkọ Jésù. That Lord Jehovah God to speak to your life. Ẹ pe orúkọ Jésù. Yíyà makali pori ṣáìdà. Yìí na andaria kò ṣáìdà kòtàlíà. Mandele boko pero pao ṣàkàtàlíà. Oh makali pori ṣáìdà. Oh maori kaori pori ṣàkàtàlíà. Mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́ báyìí. I pray for someone. Gbogbo ayé rẹ tó dúdú. Every darkness in your life disappear, disappear, disappear. Gbogbo ẹni tí ayé ti sọ ayé rẹ̀ di dúdú tí ò sí ìmọ́lẹ̀ inú rẹ̀. Ilé àmàkú àbùkù ṣáìdà. I pray, disappear, disappear in the name of Jesus. Ìmọ́lẹ̀ tàn sínú ayé rẹ lónìí. I speak light into your life. I speak light into your life. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn. Ìwọ òkùnkùn, ó yá parẹ́ lónìí. Gbogbo ẹni tí ayé rẹ̀ dúdú, tí ọ̀nà rẹ̀ tí ayé sọ́dọ̀ òkùnkùn. Àìlè máa ń káwọ́rì pẹ́ẹ́rì sítírátàì lèdè àdìlẹ́bọ̀kọ̀ ṣàǹdẹ̀lẹ́bọ̀kọ̀tàlẹ̀ lèbrando tó pẹ̀kasàtà ní orúkọ Jésù, come out of darkness. Ẹ kú ònú òkùnkùn, ó yá kú ònú òkùnkùn, ó yá kú ònú òkùnkùn. Ibẹ̀ yẹn ò ṣẹlẹ̀ fún ọmọ. In the name of Jesus. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Can you be a blessing this morning by sharing it? And also, it's only people, six people that like it. Why?
Like it. I say like it, like it, press it, press it, press it. It's only six people. With all these people I'm seeing here, six people. Okay, thumb down it, thumb down then. Hallelujah. And Bible told us in that Ephesians chapter 6, it said, "Finally, my brethren, be strong in the Lord and the power of his might." He said, "Put on the whole armor of God, that ye may able to stand against the ways of the devils." So why he's telling us you're able to stand without the power of God, you can't stand. Kò sí bí yẹn ṣe lè ṣe. Mo ní kò ń ṣe ọ̀rọ̀ ẹnu. Máa fẹnu gbára mi lẹ́kọ̀ọ́, máa fẹnu lọ́nà ọ̀pá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n á tún gbá ẹnu yẹn ni. Ẹlòmíì ó máa ń jẹ̀yà kún yà. Ẹ tún sọ̀rọ̀ sí mi, àwọn ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Òótọ́ ni. You have never seen lọ́nà kí n rí ogun tó dúró ti ayé ẹni pé èmi mo wà ń di ọ̀rọ̀ ẹ, màá sì bà tiẹ̀ jẹ́. Kò sọ, kò gbé pamọ́ mọ́, face to face ni. Ó ṣe bẹ̀rẹ̀ ni o. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn míì ti sọ̀rọ̀ sójú lójú àlá. They have released a word in their life, in their dreams, and truly you know the person, and the person is true. Sometimes it may be a lie. That's why you need a discerning spirit to know. Kò ṣe gbogbo èèyàn tí ìrìn lójú àlá ni ó ń ṣèyàn. Sátánì náà ìrírí àrékèrèké ni. You shift your focus to somebody else, and where is the one tormenting you? Kò ṣe gbogbo oúnjẹ tí èèyàn jẹ lójú àlá ló jẹ́ oúnjẹ Sátánì. Not every food that you eat in your dream is from the devil. But if that thing is constant now, gbogbo ìgbà ló ń gbé wá, ló ń fi mílíkì àti búrẹ́dì lò ní gbogbo ìgbà lójú àlá, is a bad thing. Hallelujah. But sometimes God can use illustration to use that thing to talk to you. Ọlọ́run lè lò. Kò ṣe gbogbo ojú àlá náà ní èṣù. Àwọn kò dákẹ́yàn jẹ́ lójú àlá. No, no, no. Ẹ lọ wádìí ohun tí Olúwa fẹ́ sọ fún ọ. Hallelujah. Tó bá ti jẹ́ pé wọ́n ń gbé wá gbogbo ìgbà, ó sì ń gbé jẹ́ áyá rárá lálẹ́ ń lò, kò dáa. Pray, ó ń gbà kan sọnù nù. Hallelujah. Kò ń ṣe ìgbà míì bí ọkùnrin, kò ń ṣe gbogbo ìgbà míì pé mo báyàn kan ara lè kún. Praise the Lord. Kò ń ṣe gbogbo ẹ lójú àlá ara béèrè fún ni. Praise the Lord. Ara béèrè fún ni. So you have to know. But tó bá ti ń constant or you take note of what is going on, whether you want to do something, àwọn ti gbèdé, whether you want to do something, ti gbèdé, ah, that's a bad thing. That's a bad thing right there. I mean, ó ti yàtọ̀, ó ti kọjá ààyè nu. Praise the Lord. He said, "For we wrestle not against the flesh and blood, but against the principalities, against the power, against the ruler," àwọn tó máa ń ṣàkóso, the rulers of darkness, àwọn tó ń ṣe àkóso níbi òkùnkùn, are of this world, against the spiritual wickedness in high places. Spiritual is not about physical now. It's talking about spiritual things that you cannot see with your physical eyes. That's the one that you are fighting. Wọlé ní àfi kó Nàìjíríà á lọ síbòmíì, nǹkan tó ń ṣẹlẹ̀ náà ló ń ṣẹlẹ̀ sí. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ pe orúkọ Jésù. Olúwa sọ mí lágbára. Gbogbo agbára tó dúró ti ayé mi, every power standing against the blessing of God. Èyí tó dúró tí ò jẹ́ rí ìrànlọ́wọ́. Gbogbo agbára tí ń gba oore sọnù. Gbogbo agbára tí ò fẹ́ kí ọwọ́ rẹ rí. Ẹ pe orúkọ Jésù. Máìlì káórí pàórí ṣáìdà. Agbára náà kó wọlẹ̀, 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 kó wọlẹ̀. Somebody pray. Ilé amakapatẹsẹ toto pẹpẹria. Ilé leboko shande leboko shanda. Limprendo pirakata. Lift your voice to pray. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, èyí tí ò fẹ́ kí ìṣe mi sojú mi. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, èyí tí ò fẹ́ kí àwọn ọmọ mi gbérí. Somebody pray. Let such power that is battling with me. Gbogbo agbára tí ń bá mi jà. Gbogbo agbára tí ń bá ọmọ mi jà. Gbogbo agbára tí ń bá iṣẹ́ mi jà. Ìwọ ẹ̀mí kẹ́mi ní àyíká àtàyídà mi. Gbogbo ẹ̀mí tí ń ṣọ́ ayé mi. Gbogbo ẹ̀mí tí ń ṣọ́ ire mi. Gbogbo ẹ̀mí tí ń fìyà jẹ mí. That is tormenting my life. Gbogbo ẹ̀mí tí ń pa mi lójú. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀ láàárọ̀ yìí. Hi, Mataya, thank you, my daddy.
In Jesus' name we pray. Amen. Mo rí pé àgbàdo, mo rí pé ẹni yẹn da àgbàdo yẹn nù. Kò gbìn o, kò gbìn àgbàdo yẹn o. Ó da àgbàdo yẹn nínú, ó dànù. Àgbàdo dànù. Àgbàdo, that's a seed. Àgbàdo ni àgbàdo. A seed also can produce. Ó dànù, àgbàdo dànù. Àgbàdo yellow, àgbàdo tiẹ̀ ní yellow, kò ṣe funfun. Yellow is another thing about yellow again. Yellow, yellow, yellow. Hallelujah. Ó dànù. Ẹ pe orúkọ Jésù. Ohun èso ayé mi ò gbúdọ̀ dànù. Ohun èso ayé mi ò gbúdọ̀ dànù. Ohun tí ó mú ire wá fún mi ò gbúdọ̀ dànù. That thing that will bring joy to you, that enemy will not throw it away. Orúkọ Jésù, whatever thing that will bring joy to your life. Ohun tó mú ọ pọ̀ sí láyé kò gbúdọ̀ dànù. Ohun tó jẹ́ kí n fi láyọ̀ kò gbúdọ̀ dànù. Gbogbo alágbára tó fẹ́ dànù mọ́ mi lọ́wọ́. Gbogbo agbára tó fẹ́ darí ayé mi nù mọ́ mi lọ́wọ́. Gbogbo agbára tó fẹ́ darí ayé mi nù mọ́ mi lọ́wọ́. Gbogbo agbára tó fẹ́ da iṣẹ́ mi nù mọ́ mi lọ́wọ́. Orúkọ Jésù, ire ayé mi ò gbúdọ̀ dànù. Kò gbúdọ̀ dà gọ́tà. Somebody pray. Inanamakoshatayaba. Can you lift your voice and pray? Ire ayé mi ò gbúdọ̀ dànù. Ire ayé ọmọ mi ò gbúdọ̀ dànù. Orúkọ Jésù dáadáa. Ire ayé mi ò gbúdọ̀ dànù. Àní gbàdúrà. Ire ayé mi ò gbúdọ̀ dànù. Somebody pray to God. Lánàá kó gbàdúrà. That Lord Jehovah God, that enemy will not throw away the blessing of your life, the joy of your life. Kò gbúdọ̀ dànù. Kó má bàa dànù. Mo fi bọ́ ọ sọ̀rọ̀. I discuss this with you. I present this to you. Mo bẹ́ẹ̀ sọ eléyìí ní orúkọ Jésù. I discuss this case with you. Ilé abako ṣàǹtàyàbò. Ẹ bí orúkọ Jésù. Ògo mi ò gbúdọ̀ dànù. Oyè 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 oyè. Ògo mi lórí ọmọ. The glory over your children, that enemy will not throw it away. Ẹ gbàdúrà gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ohun tí ó ṣẹlẹ̀ lénìí, it has been determined in the spirit already. A kò fara hàn ní àárọ̀ ọ̀la ilẹ̀ bá mọ́. Wọ́n ti parí iṣẹ́ ní òru èní. Already the case, wọ́n ń ṣàwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí. There's some work they are doing right now, and in the morning it will manifest. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ ní ayé láyé láyé yìí that nothing will happen that will not first happen in the spirit. Ní ìrí láyé rí. And God will not do anything in this earth without telling nobody, even about your life too. Ọlọ́run ò lè má ṣe kankan nu ayé tí wa gaba ṣe jókòó yìí kó má bẹ́ẹ̀ lómi sọ. Because he gave a man dominion over the face of the earth. Hallelujah. That's why he came as a man. Any Theophilus of Christ, the Theophilus of him, when God show up, he show up like a man. Angels of the Lord in Old Testament, and that angel of the Lord is one that can, he said that he want to make Isaac great. That's Jesus Christ right there. He's the one that showed up before Abraham and said to Abraham, Jesus Christ is the one that showed up to Abraham, told Abraham that very day, "I will make you a father of nation." That's Jesus. That's Theophany of him in Old Testament. When he showed up on earth like a man, because he gave a man a dominion. He gave man gbogbo àwọn ẹ̀mí kẹ́mi tó rìn kiri illegal ni wọ́n, òun ló fi ń possess everything. Wọ́n á possess igi, wọ́n á possess omi, wọ́n á possess everything because they are illegal. Illegal, I think illegal, illegal, okay. Yeah, illegal on the face of the earth. Wọ́n yẹ kán wà ń bí. That's why they are looking for a people to possess. Ẹ̀wọ̀n tó fi ara wọn jì. Wọn lọ fi wọnú arákùnrin Gádàrà yẹn. Bàtà wò pé níbo ló wá fẹ́ lọ? They can't be walking around. Yeah, níbo Jésù bí lọ pé, "Where do you want to go?" Ah, ẹlẹ́dẹ̀ rí já wọnú rẹ̀ lọ. Àbí ẹlẹ́dẹ̀ bá gbọ́ nǹkan mi bá bà ní. Ẹ pe orúkọ Jésù. I want you to open your heart and pray. Say, "Father, I rebuke every spirit that is around me that is contrary to progress in my life." Mo bá gbogbo ẹ̀mí kẹ́mí tí yí àyíká àtàyídá ayé mi ká. Èyí tí ò fẹ́ kí n gba oore tí ò fẹ́ fún mi láyé. I rebuke every spirit around me. Remember, he said to us, we are not wrestle against the flesh and blood. Kò ń ṣe èèyàn tó ojúkorojú, èèyàn tó rí.
That's what he's saying. I have a flesh and I have a blood. But against, remember, not the person that you see. That's why sometimes many of us will pray, the person will pass on. Ẹ̀ ń tẹ́ gbàdúrà kó kú. But kí ni ẹ ṣe ń ṣẹlẹ̀ nínú ayé yín lọ? Màmá yẹn ní kẹ́ bá ń gbàdúrà kó kú o. Pray for that mother to die. Is the one behind my case. Olúwa bá nu màmá yẹn pa. Olúwa bá ń fọ́gi mọ́ lórí. Olúwa bá ń jẹ́ kó kú dànù. Jẹ́ kó kú dànù. Ẹ̀ màmá lẹ̀ kú báyìí. Bọ̀ ogun yẹn ò stop. Gbà mí màá tún rí màmá lójú àlá. Àwọn màá ti rí màmá yìí. Màmá yìí ti kú tipẹ́tipẹ́, ó tún yọjú sí mi. Màmá yìí ló dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí inú rẹ̀ ní, ẹ̀mí inú rẹ̀ ní ojú ọ̀lẹ̀. Ẹ̀mí ẹni kọ́lọ́run kó gbé ọ kó sọ ọ́ dálágbára lórí ẹ̀. Is the spirit behind the person, not the person. I told you, those people, those wicked people that you know can be the nicest person. That's their own personality. Ohun tó ń jẹ́ nìyẹn. Ṣùgbọ́n tí kìnìyẹn bá ti gbé wọn wọ̀, kò sí ìdáríjì. Ẹ bí orúkọ Jésù. Ilya Makali Paul Saida. Gbogbo ẹ̀mí kẹ́mi, every spirit that I may robbing me of joy, robbing me of fulfillment, robbing me of God's glory. Gbogbo ẹ̀mí náà, ó yẹ wọlé, be consumed by fire. Ó yẹ gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. That spirit that is robbing me of God's blessing. Gbogbo ẹ̀mí tó ń jà mí lólè. That spirit that is robbing my life. Èyí tó ń jọ ọmọ mi lólè. Èyí tí ń jaṣẹ́ mi lólè. Ní orúkọ Jésù, ẹ pòórá lónìí, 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 ẹ pòórá lónìí. Let those spirit tó ń jà ọ́ lólè, gbogbo ẹ̀mí aṣọ tó sọ ògo di asán, ilẹ̀ àmàkà farusate, gbogbo ẹ̀mí kẹ́mí èyí tó ń sọ ògo ayé ẹni di asán, ẹ pe orúkọ Jésù. Ilẹ̀ àmàkàmbà wùsàtè. In Jesus' name we pray. I speak to somebody right now. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. The Lord will teach you. The Lord will direct you what to do. Mo gbàdúrà fún ẹnìkan ní àárọ̀ yìí. Olúwa ọ̀run yóò kọ́ lóhun tí ó ṣe. At that junction of life where your enemy has stopped and you don't know what to do anymore. Ní ìkóríta mi ì mọ bí màá ṣe ṣe mọ́. At that junction of life that you don't know what to do anymore, let Holy Spirit visit you today. Ẹ̀ má kó bẹ̀ ọ́ wò. Ẹ̀ má kó bẹ̀ ọ́ wò. Oh, thank you, my daddy. Ẹ pé orúkọ Jésù. Ogun àránsí, ó yá padà. Ẹ be back to sender. Ogun àránsí, ogun tán rán sí ayé ẹni, gbogbo ẹ̀mí kẹ́mí tán rán sí ayé ẹni, ẹ̀mí kẹ́mí tán fẹ́ rán sí ayé ẹni, ó yá padà. Mo bọ́ wí lónìí, turn back. Ẹ gbogbo ẹ̀mí kẹ́mí tán ní kó wá ṣe ẹni ayé ẹni lọ́ṣẹ́, ó yá padà síbi tán ti rán ẹ o. Go back now. Ìwé ẹ̀mí ìtìjú yẹn, ó yá padà ní orúkọ. Tell those spirit to turn back. Go back. You have no place in my life. O láyè inú ayé mi. You have no place in my home. O láyè inú ayé àwọn ọmọ mi. Ní ẹ̀mí yẹn padà. Mo ní kó lé ẹ̀mí yẹn padà. Send that spirit back. Sọ fún ẹ̀mí yẹn kó padà. Sọ fún ẹ̀mí yẹn, tell that spirit to turn back. Tell, pàṣẹ. O mọ tó ń rí lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀rí máa ṣáìdà. Ìwọ ẹ̀mí kẹ́mí, padà, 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 padà ní orúkọ Jésù. Ìwọ ẹ̀mí kẹ́mí, ìwọ ẹ̀mí ajírégbé, ìwọ ẹ̀mí asọ̀rẹ́dásán, ìwọ ẹ̀mí abarijẹ́, ìwọ ẹ̀mí adójútì ayé ẹni, pàṣẹ lónìí kí ẹ̀mí ẹ̀ kó padà. Let that spirit turn back. That spirit torment your life. That spirit torment your home. In the name of Jesus. Gbogbo ẹ̀mí lójú àlá, gbogbo ẹ̀mí ajírégbé lójú àlá, gbogbo ẹ̀mí ajírégbé lójú àlá, gbogbo ẹ̀mí ajírégbé lójú àlá, oyè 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 mọ́ọ̀lì àmàkùsà tẹ́lẹ̀dà. Gbogbo ẹ̀mí ajírégbé lójú àlá, that spirit that is robbing you in your dream, abarijẹ́ lójú àlá, abarijẹ́ lójú ojú, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. I hope everyone, you are still hearing me. Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi. Those on Showers of Blessing, can you still hear me? Everyone, those on Facebook, can you still hear me? Hallelujah. Say amen. Hallelujah. Thank you, my daddy. Thank you, Holy Spirit. I pray for that Taiwo person. Mo gbàdúrà kọ́lọ́run kó dáwọ́ lé yín o. Taiwo, mo sọ̀rọ̀ pé mo yín lórúkọ. Mo gbàdúrà lórúkọ Jésù kọ́lọ́run kó dáwọ́ lé yín. I pray that the hand of the Lord be upon you in the name of Jesus.
I pray that the hand of the Lord be upon you in the name of Jesus. Ire ò ní pòórá o. Ire ò ní pòórá. The blessing will not be disappear. Ire ò ní pòórá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀ kọ́dún yìí tó parí fún mi. He can do it. In this pandemic, he can still bless you. Kò ṣíwọ́. God have not yet stopped doing good. Ah, pandemic ló wà. Ẹ má jẹ́ kí n ṣe rere mọ́. Ẹ jẹ́ kí n postpone ẹ̀. No. Some people are getting it in the midst of it. Some people are moving forward in the midst of it. Nínú eléyìí, ẹ ṣe mí lógo. Ẹ pe orúkọ Jésù. Nínú eléyìí, ẹ ṣe mí lẹ́ni èyí. Nínú eléyìí, ẹ ṣe ẹni ẹ ṣọmọ mi lẹ́ni ọlá. Nínú eléyìí, ẹ ṣe mí lógo. Ẹ pe orúkọ Jésù dáadáa. In this pandemic, oh God, ẹ rántí mi síre. Ẹ má jẹ́ bànújẹ́ wọlé mi. Ẹ má jẹ́ mọ̀ ọ́n. Don't let sorrow, don't let disappointment enter into my house. In this pandemic, oh God, ẹ ṣí ilẹ̀kùn oore kọ ayé mi. Orúkọ Jésù, ask God to help you. Oore kó wá fún ọ sẹ́. Oore kó wá fún mi. Let great thing comes your way. Oore kó ṣẹlẹ̀ sẹ́. Ó yá, ó yá, gbàdúrà. Ẹ fire fún ayé mi. Ilé àmàkábì wùsàdé. Lè baru panto pẹpẹ tẹtẹtẹtẹ. Maili akashadi lè bukupali. Maili pora batilia. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbogbo wa, I don't know, ọkùnrin ló ní àdúrà yìí. Ẹ sọ fún ọkọ yín pé ibi tí wọn bá mọ̀ kán pè wọ́n sí kán wá, kán má tẹ̀lé wọn lọ o. I wish I can get details on this. Ah, ibi tí wherever they invited your husband, anywhere they invite your husband, I don't really get the details on this. Ṣùgbọ́n I can sense this greatly in my spirit. Pé ibi tí wọ́n bá pe ọkọ sí pé tí ò bá mọ̀ pé ẹ jẹ́ ká jọ lọ bẹ̀ kan, ẹ má jọ, ẹ má jọ, ẹ má lọ o. Ìwúrọ̀ ẹni tó mọ̀ wọ́n tó bá ṣì kẹta wá bá wọn, kán gbé yẹ̀wò díẹ̀, torí mo rí ọkùnrin mẹ́ta, a man, ẹnìkan láàárín ẹni yẹn mọ ẹni yẹn dáadáa, ẹni yẹn ló wá, àwọn ẹni méjì kejì kò mọ̀ wọ́n. The three men, the one among the three men, the person knows that very person very well. Ó mọ ẹnìkan láàárín wọn, ṣùgbọ́n ẹnì kejì yẹn kò mọ̀ wọ́n, kò mọ ẹni yẹn, kò mọ ẹnì kejì yẹn, àwọn méjì yẹn. Ẹ jẹ́ kí Olúwa kó darí ìrìn àjò. Let God direct your path. Gbogbo ìrìn àjò tó ń bọ̀ níwájú táwọn èèyàn fẹ́ wá láti wá fi lọ ọkùnrin yìí, kò ṣe obìnrin, ọkùnrin ni. I pray the Lord will protect you from all dangers. Ààbò Jésù àdájú o, àní ṣìrìn. Bọ́dún yìí ṣe fẹ́ parí, ìbànújẹ́ ò ní wọlé ẹ o. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá o. Èṣù ò ní ríṣẹ́ rẹ̀ parí lórí ayé rẹ̀. Ẹ ṣàmín dáadáa. As this year is getting to an end, as God also want to finish his own work, Satan also want to finish his own work. Èṣù kò ní ríṣẹ́ tiẹ̀ parí lórí ayé rẹ̀ sẹ́. Lórí ọmọ rẹ̀ kò ní rí parí. Ààbò Jésù dájú lórí rẹ̀. O ò ní ṣìrìn. O ò ní ṣìrìn. O ò ní wọ páńpẹ́. Ai makalia. O ò ní jáde tó ò ní bọ̀. Ilé àmàkùsà tẹ́lẹ̀dà. Ààbò dájú, oore ọ̀fẹ́ pọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣé mi lógo. Àtàlọ́ Bánkẹ́, bàbá Bánkẹ́, Ọlọ́run Bánkẹ́, Bánkẹ́, Bánkẹ́. Ẹnìkan jẹ́ Bánkẹ́ tó wà ní àdúrà yìí. Bá wọn sí spell Bánkẹ́ yẹn, B A bá bá Bánkẹ́, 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 Bánkẹ́. Ìjẹ́ nìkan jẹ́ Bánkẹ́ bí? Ṣé mi lógo Bámikẹ́. Ṣé mi lógo bàbá Ọlọ́run ògo. Óyá, óyá, óyá o. Ṣé mi lógo bàbá, bàbá Ọlọ́run ògo. Óyá, óyá o. Ṣé mi lógo bàbá Ọlọ́run ògo. Olódùmarè, ṣé mi lógo.
Ọlọ́run kò ṣe ọ́ lógo ní ọdún yìí. O ò ní gbàdúrà lásán láyé rẹ tó wá. Ọlọ́run kò ṣàánú fún ayé rẹ ni. Ohun rere kó ṣẹlẹ̀ lórí ayé rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run kò ṣàánú fún ọmọ òun wíṣẹ́. Ó yẹ rírí ayé yín gbà lọ́wọ́lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ wá lásán níwájú Olúwa o. Níwájú àwọn ọba ọba ọlá wá. Jésù. Ó yá o, ṣe mí lógo. Bàbá ó Ọlọ́run ògo. Ó yá, ó yá o bàbá, ṣe mí lógo bàbá. Ọlọ́run ògo o bàbá, ọba tó ṣe Hánà lógo, ṣe mí lógo. Ó yá, sọ bẹ́ẹ̀ lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ o, lórí ẹbí rẹ sẹ́. Ilé àbá ọba tó ṣe Mósè lógo, ṣe mí lógo. Joshua ògbẹ̀yìn, ó yá ò ṣe lógo. Olódùmarè ògbóǹlé lálọ́. Ọba tó ṣe Hánà lógo ṣe o, ṣe mí lógo, ṣe mí lógo bàbá. Ọlọ́run ògo. Ó yá bàbá, ṣe mí lógo. Olódùmarè bàbá mi, Ọlọ́run ògo. Ẹ pé orúkọ Jésù bí tẹ wá sẹ́. Olúwa, I'm here this morning before you and I look unto you for this. Èrè àdúrà ni pé kí n rí èsì. The benefit of prayer is to see the result. Mo ní èmi ò, I don't believe just to pray. I believe with the result. Kí èèyàn gbàdúrà kó rí èsì ni. Ẹ pé orúkọ Jésù, Lord, I look unto you. This is my prayer this morning. Àdúrà mi rè lórí iṣẹ́ mi. Àdúrà mi rè lórí orílẹ̀-èdè. Mo tún sọ fún ẹ. You can do it, oh God. Lord, you can do this for me. Ẹ jẹ́ kí ire kàn mí, kí ayé bá mi dúpẹ́. Ẹ jẹ́ kó kàn mí lórí ọmọ mi gbogbo. Ẹ má jẹ́ kí n sunkún lórí ọmọ mi àgbà. Orúkọ Jésù dáadáa. Ẹ má jẹ́ n banújẹ́ lórí ọmọ mi gbogbo tó fún mi. Má jẹ́ n rí ikú ọmọ, Olódùmarè. Olúwa, má jẹ́ n rí ikú ọmọ láyé. Orúkọ Jésù dáadáa. No death of any child. Má jẹ́ n rí ikú ọmọ. Má fún mi rí. Mi ì fẹ́ rí. Mi ì gbúdọ̀ mọ ibojì ọmọ tó fún mi. Ààyè ló fún mi, Olódùmarè, kò gbúdọ̀ dòkú mọ́ mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ààyè ló fún mi lọ́mọ o. Kò gbúdọ̀ di òkú. Ilé àmàkárì pọ́ọ̀rì ṣáìdà. Ọmọ rẹ ò gbúdọ̀ dòkú mọ́ ọ lọ́wọ́. Ààyè ló fún ọ sẹ́. Nǹkan kan ò gbúdọ̀ pamọ́ mi lọ́wọ́. Aláàbò Góṣẹ́nì, protect them. Ask the Lord for what you need. Ààbò dájú lórí ayé rẹ. Ojú ò ní tì ọ́. Ò ní dẹni lẹ́lẹ̀. Ọdún yìí ò ní gbé ọ jẹ. Ní orúkọ Jésù, ó bọ́ lọ́wọ́ ogun aléniká. The Lord set you free. Gbogbo ẹ̀mí kẹ́mi láyìíká àtàyídà. Bóyá lórúkọ Jésù, work for your favour. Every spirit around you, work for your favour. Gbogbo ẹ̀mí kẹ́mi ní àyíká àtàyídà rẹ, ní orúkọ Jésù, work for your favour. Ohun tẹ́ ẹ sọ fún Ọlọ́run láàárọ̀ yìí, bóyá kó mú àmì rere wá. This prayer that you lift up your voice before God, let it bring great things to your life. Kó mú àmì ìṣẹ́gun wá lójú àlá rẹ ni, lójú ìran rẹ ni. Anyone that gbogbo ẹ̀mí tó fẹ́ rán sí ọ, ẹ̀mí náà kó padà. Ọ̀tá rẹ kó fara gbẹgbà. Olúwa, dá èpè padà sórí elépè, dá ogun padà sórí ológun. Gbogbo ẹni tó bá gbọ́wọ́ kó fọwọ́ na ara rẹ̀. Gbogbo ẹni tó bá ṣẹ́kíṣẹ́ kó forí ara rẹ̀ gbé. Anyone that dig a pit, kán bọ́ síbẹ̀. Ilé àbàkà sàtẹ́lìà àrígiṣẹ́gi ni o, orí ara ẹ̀ ni ó fi gbé. Ìyẹn nàmàkú pàpùsàtẹ́ ẹ̀ ń bá sì gbẹ́ kòtò, òun ó jì sínú ara ibẹ̀ ni. Ẹnikẹ́ni ní orúkọ Jésù, èyí tí ń lépa ayé rẹ, èyí tí ń lépa ìṣeré, kó forí ara rẹ̀ gbé. Ọ̀tá rẹ kó kábàámà, ọ̀tá rẹ kó kábàámà. Let the enemies of your life regret in the name of Jesus. In their camp, in the name of Jesus. Let you be free and always have a testimony. Ẹ̀rí rẹ kó dájú. Níbi tó ti ń fẹ́ Ọlọ́run, when you need God, let God manifest his power there. Ibi tí a ti ń ké pé kó rí bẹ́ẹ̀. Everyone believing God for the fruit of the womb, I command your womb to open right now in the name of Jesus.
Anyone trusting God for healing, receive your healing. The Lord will protect you. The Lord will secure you. This COVID-19 will have the story. Kò ní gbé wa jẹ o. Kò ní rí wa gbé ṣe. We will have the story, victory over this sickness. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Ààbò dájú. Ògo farahàn. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Can you shout hallelujah? Can somebody give God the praise? Can you give God the praise? Can you give God the praise? Thank you, Holy Spirit. Thank you, Holy Spirit. Ẹnìkan má bẹ̀rù. Olúwa yóò tàn mọ́lẹ̀ sí ọ̀nà rẹ. Olúwa, a flashlight. Ó fẹ́ dàbí torchlight báyìí ni. Yes. Olúwa yóò tàn mọ́lẹ̀ sí ọ̀nà rẹ. Wàá fẹ́ á kọ́ ẹ bó ṣe máa rìn. I'm talking to somebody right now. Fear not, má bẹ̀rù. Olúwa yóò tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ. Ìmọ́lẹ̀ á tàn. Ìmọ́lẹ̀ á tàn sí ọ̀nà rẹ o. Ìmọ́lẹ̀ á tàn. There shall be light. Olúwa yóò tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ. O ní you don't worry. Don't let fear get hold of you. Ọlọ́run yóò dàda mean he's going to direct your path. He's going to lead you. That's what I'm saying to you. Má bẹ̀rù. Olúwa yóò tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ. He's going to lead you. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Hallelujah. I don't know whether I'm at this is a personal message because I know somebody that is here, but I don't know whether this person is there. I know somebody that bears that name. Tí n bá sọ orúkọ yẹn moment tó ń jẹ́ bẹ́ẹ̀. But I don't know whether the message for her or not. I don't know. Ẹni tó bá ń jẹ́ Kẹ́mi, in 3 days, ohun ọpẹ́, tí ń ṣe ọpẹ́, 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 dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I don't know whether it's the first person because I know the person that bears that name. Not that me, but 3 days, 3 days, 3 days, 3 days. But the Lord Jehovah God will bless you and do great things for you. Ó lè má clear àbí? Do ọpẹ́, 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 ọpẹ́. The Lord Jehovah God will do great things for you in Jesus' name. Hallelujah. Praise the Lord. Let us put in mind that the prayer continued this morning by 6 a.m. And also today is Friday, the evening prayer. And I know Jehovah God will bless you. And also, there's a person that called me. Ẹnìkan pè mí, and I said to that person, I'm going to call them back. And mi fojú dín yín o, like mo ń try àti wá nọ́mbà yẹn padà, mi mọ nọ́mbà yẹn mọ́ ni o. So if you call me this past week, and I said I told you that I'm going to call you back, it's not me, please ẹ má bínú, mi mọ, mo ń try àti wá nọ́mbà yẹn padà ni o. I'm trying to look for that number, but I can't get it. Mi mọ́ lè tún jẹ́ mọ́. So please, it's not that I don't want to return your call. Yes, please, I'm very sorry. So if you are listening to me, you can call me and I'll pick it up. And the Lord Jehovah God will do great things for you. And also, if God has ministered to you to support the work of God, don't hesitate to do that. Let's be a blessing to the work of God, to move the work of God. I told us we have monthly bill, even though it has increased. And I know that Lord Jehovah God will bless us. I know that Lord Jehovah God will we do great things in our life. And for those that are doing it, personally, if I don't call you, I'm very sorry. I don't know sometimes. I pray in the name of Jesus, the Lord Jehovah God will bless you. Ọlọ́run kó bùkún yín. Ọlọ́run kó gbé yín lọ́wọ́ sókè. Kí ìbùkún Ọlọ́run kó jẹ́ tiyín. Let God in his promises that he will return back to you in double fold. Receive back in Jesus' name. So shall it be. In Jesus' name we pray. Amen. Ọ̀gá tó máa yọ ẹ́ lẹ́nu, Ọlọ́run yóò lè jìnnà. Ọ̀gá tó bá ti ń yọ ẹ́ lẹ́nu báyìí, Ọlọ́run yóò lè kú bẹ́ẹ̀. Mo sọ̀rọ̀ àṣejáde. Ọ̀gá rẹ tó bá ń yọ ọ́ lẹ́nu, wọ́n ó gbé kúrò lórí àga, wọ́n sì ti kúrò. In Jesus' name. Wàá rí ààyè ń bẹ̀. Ọ̀gá tó bá ń yọ ẹ́ lẹ́nu, Ọlọ́run yóò ti kúrò. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Let's share the grace quickly. Let's go. Hallelujah. Oore ọ̀fẹ́ Jésù lọ wá, kọ́lọ́run kó yomi ẹ̀sìn mọ́. God bless you. See you in the morning. Bye bye. The Lord answer our prayers.